Wa madahiruhu fi biladil Yorùbá, àtàwọn ọ̀nà tí ń fi ń fara hàn, ìmọ̀ ìtọ́ fara hàn tẹ́mì rẹ̀ lè rí, táwa náà mọ̀ pé a síhìrù lélẹ̀, ìdán lélẹ̀. Àbẹ́ ìtọ́ tí ẹ̀ wá ṣe pàtàkì jù ní àwọn èyí tí ṣẹ̀ríà kàkún dán, táwọ ó sì máa wò pé bóyá òun gan lèyàn tún fi jẹ́ onímímọ̀, torí bẹ̀yẹn gan ni ń tọ́ yẹ kọ́ kàn wájú gẹ́gẹ́ bí mùsùlùmí. Torí pé gbogbo àwa tá jókòó yìí, Alhamdulillah, kò só ní dánú wa, mo rò bẹ́ẹ̀, insha Allahu ta'ala. Àmẹ́ tí a fẹ́ fún wa lára jù òun ni pé kéèyàn má máa dán àwọn nǹkan kan wò gẹ́gẹ́ bí mùsùlùmí tọ́gbọ́lọ́wọ́ ọba gbọ́, tọ́gbà fà nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam, tó ṣe pé tóun náà sì ń ṣe yìí kò yàtọ̀ fún tí ṣẹ̀ríà pè ní dán tí Olúwa farama tánẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam tóun náà kọ́. Eléyìí ò ní kò gbọ́dọ̀ jẹ́yà lẹ́nu fún wa. Bí àpẹẹrẹ tí máa mú wá yìí, ọlọ́lọ́mọye mùsùlùmí lónìí tó ṣe pé bí wọ́n bá dákọ Abu Lahabi, Abu Jahal, yóò ní la'natullahi alayhi, ọlọ́nkọ́ mọ́sá láàánà rẹ̀, àwọn ọ̀tọ́ lọ́nú. Bẹ́yẹn bá wá pè pé kí l'Abu Lahabi ṣe tẹ́ dọ̀tọ́ Ọlọ́run, kí ni wọ́n náà ń ṣe lónìí? Alimamu Muhammad ibn Abdul Wahhab rahimahullahu ta'ala, inú tírà àwọn Kitabu Tawhid, nígbàtí wọ́n ń sàlàyé ọ̀rọ̀ Ọlọ́run pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, wa minan nasi man yattakhidhu min dunillahi andada yuhibbunahum ka hubbillah walladhina amanu ashaddu hubban lillah. Olúwa ní bẹnu àwọn èèyàn, bẹnu mùsùlùmí tààjọ ń kírun, tààjọ ń pàdé mọ́sálásí, tààjọ ń lọ Mákà, tààjọ ń gbáwẹ̀, yattakhidhu min dunillahi andada, ọmọ tún láwọn Ọlọ́run kéékèèké míì yàtọ̀ fọ́lọ́run ọba sánmà àtilẹ̀ tí wọ́n ti ní o. Yuhibbunahum ka hubbillah, ní ti torí pé wọ́n ń fẹ́ràn àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí ìfẹ́ tí wọ́n ní sọ́lọ́run. Ìtọ́lọ́run lóhun ọgbà òun ni kéèyàn fẹ́ràn nǹkan kan gẹ́gẹ́ bí ìfẹ́ tí kó ṣe déédé ìfẹ́ tóun ní sọ́lọ́run. Àṣẹ́kù wá ní èmà ni pé fẹ́ni tí ó fẹ́ràn Ọlọ́run o, àmọ́ tó wá fẹ́ràn nǹkan míì ó fi ṣe déédé ìfẹ́ tọ́lọ́run, òun lọ́lọ́run ní ó ti sọ nǹkan nìdọ́lọ́run míì lẹ́yìn òun Ọlọ́run. Àṣẹ́kù wá ní bó láwàá ṣe tọ̀gọ̀ọ̀rọ̀ mùsùlùmí lónìí tí wọ́n fẹ́ràn Ọlọ́run tó nǹkan míì tí wọ́n ń fẹ́. Ọlọ́run ọ̀gbà ká fẹ́ràn Ọlọ́run kó ṣe déédé ìfẹ́ tòun, káwá mọ́ tí ìsọ àìmọye èèyàn tó ṣe pé ìfẹ́ tọlọ́run ní nọmbà 2, ìfẹ́ nǹkan míì òun làkọ́kọ́. Ṣe rí pé ó tó ń tí ọpanilẹ́kún tó yẹ kó bà nínú jẹ́, tọ́pọ̀lọpọ̀ ó fi máa wá tí ó máa ṣe la'natullahi àlá àwọn kan tó ṣe pé tí ń ṣe ń bẹ lọ́wọ́ àwọn ẹni, wàláhì kò yàtọ̀ sí tí ń bẹ lọ́wọ́ ẹni tí ń pọ́lọ̀ làánà wọn náà. Kí làbújá alì tó Àbújá alì, irú ìran kèfèrí wo làbújá alì ṣe, irú ìran kèfèrí wo làbú làhábì ṣe, gbogbo ẹ̀ làwọn àfáà ṣàlàyé rẹ̀ fún wa. Abu Jahalin wa Abu Lahabin lam yushrika billahi fi rububiyyatihi. Àtàbú Jahali ni àtàbú Lahabi ni, kò sẹ́ni ó gbà pé nìkan lè dá nǹkan kan sí lẹ́yìn Ọlọ́run náà méjèèjì. Àtàbú Lahabi, àtàbú Jahali àti gbogbo àwọn kèfèrí Kùrẹ́ṣì tá Nábì jà lógun ni, gbogbo wọn Al-Kùránì wí pé bẹ́ẹ̀ bá bí wọn pé ta ló dá gbogbo sánmà, ta ló dá gbogbo ilẹ̀, ta ló lè pé èèyàn máa bẹ, ta ló lè pé èèyàn máa sí, àwọn ò ní mú ìsì ní ìwájú pé Allah, Ọlọ́run ọba Allahu ni. Púpọ̀ ẹni tí ma ń kírun lónìí, bẹ́ẹ̀ bá bí láwọn ìbéèrè yìí, ọ̀tọ̀ ní tó mú ìdáhùn o.
Púpọ̀ ẹni tí ń gbààwẹ̀ lónìí, bẹ́ẹ̀ bá bí pé àwọn kí ń lọ́wà ń díẹ̀ bí ayé ìjẹ́bẹ̀. Ìmánì tàbúlà ábì lọ́fẹsẹ̀ rinlẹ̀ ju tẹni yìí lọ ní àbí tẹni yìí lọ́fẹsẹ̀ rinlẹ̀ ju tàbúlà ábì lọ? Eléyìí làwọn onímọ̀ ti pè wá sákèsí látọjọ́ tó pẹ́. Òun náà lèmi ó sì fẹ́ rí pé mọ́ tẹpẹlẹ mọ́ púpọ̀ ní lẹ́kṣọ̀ wa ti àárọ̀ yìí, kọ́lọ́nkọ́ mọ́sà sí rọrùn wípé àwọn nǹkan owó la lè máa ṣe tó ṣe pé ní báwọ̀ báwo pé ó kó sábẹ́ ntọ́lọ́wọ̀n ọ̀fẹ́ tí ń jẹ́ síhìrù, tí ń jẹ́ dán. Bàbá ti mọ̀ pé ń bẹ́ ń bẹ́, báwa náà ti yọwọ́ kó ń bẹ́ o. Kọ́lọ́nkọ́ mọ́sà ṣàánú ẹ̀mí àtẹ̀yìn. Mọ̀ bí Ọlọ́run gẹ́gẹ́ bí Sheikh Komarudin náà ti wí, ọlọ́mọdé mi ó sì wí, ọlọ́mọdé yìí náà ó sì mí gbọ́, àti èmi àtẹ̀yìn àti gbogbo àwọn tó ṣètò ìjókòó wa tò ní iná. Ọlọ́run kó ṣe nínú àwọn ìjókòó tí ó jẹ́ hujjatan lana la hujjatan alayna. Ẹ̀rí dáadáa ni ọjọ́ jẹ́ fún wa níwájú rẹ̀ Ọlọ́run. Mọ́jọ jẹ́rí tí ó takò wá ipé ẹbọ́ ọgbọ́, ẹbí wọn náà wí, ẹbọ́ wà ń bẹ́, ẹbí wọn pílè késẹ́ ti rẹ̀ ọgbọ́. Ọlọ́mọ sọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ àwọn àánú ẹni tó pé ní a ńjọ́ tí mo ti lọ masjidu Muawiya ibn Abi Sufyan ni mo ti mọ̀ pé nǹkan báyìí àsíkọ̀ dá kọ́dà láti jọun ní ti ṣe mọ́. Ẹ̀rí dáadáa nù pé sọ̀rọ̀ pé ńjọ́ báyìí lọ pátì nígbà tó gbọ́pọ́lọ́wọ́n ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni kọ́lọ́ mọ́sá sẹ̀mí àtẹ̀yìn o ní wà sí tàárọ̀ ìta gbọ́ àti gbogbo bí tẹ́ bá ti ń gbọ́rọ̀ Ọlọ́run, èyí ò ní jẹ́ pọ́rọ̀ Ọlọ́run ó wúlò, ó ṣiṣẹ́ lára wa, kọ́lọ́n kọ́ mọ́sá ṣe bẹ́ẹ̀. As-sihru, èdè Lárúbáwá nù, bẹ́ẹ̀ l'Al-Qur'an al-Karim náà pè. Báwọ́ bá wá tú sí Yorùbá, èyí tí ó súnmọ́ tó gbajúmọ̀ jù náà ni ká pé idán. Àmẹ́rí máa tú àsíhìrù sí dán, òun gan fúnra rẹ̀ sẹ́rí túnmọ̀ ní gan múṣkílà lòun gan. Ìpìlẹ̀ àdánwò gan òun ní ká pé kí ní ń jẹ́ síhìrù ta mọ̀pọ́lọ̀wọ̀n ọ̀fẹ́ bá ti ké fúnra wa nú Al-Qur'ani àti súnnà yìí, káwá pé ìdán ni. Àbí bàbá tú ká pé màjíkì ni. Yọ́ wá dàbí ìgbà tó pé ní èmi èpidán, ẹ̀mí ẹ̀ sì ṣe màjíkì. Yọ́ ma wá mú yẹn sí àwọn nǹkan míì tí ṣẹ̀rí akàkún síhìrù lédè tí ṣẹ̀rí àgbé wá. Àmọ́ ńgbà bá ti tú fúnra wa pé ẹ̀rí tí ń jẹ́ síhìrù ní dán, ẹ̀rí tí ń jẹ́ síhìrù ní màjíkì, gbogbo àná sì ma àwọn ní májíkì, àmà àwọn tí ń pidán pé Alhamdulillah, Ọlọ́run ò pé mi ò sí ń bẹ̀ o. Èyí ni yóò mú wa kọ́kọ́ ṣàlàyé fúnra wa pé yàtọ̀ fún táwa ń pè ní àsíhìrù, kí ni sharia Islam lórí ẹ̀rí nínú al-Qur'an al-Karim àti ìlànà annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Kódà nínú èdè Lárúbáwá, ṣé mọ̀ pé àsíhìrù tá ń wí èdè Lárúbáwá ni, èdè Lárúbáwá làwá tú sí èdè tiwa. Ǹjẹ́ tútù yìí ọba mu àbí ọba mu? Bàbá gbọ́n bí wọ́n ti ń pè nínú èdè Lárúbáwá náà, ká gbọ́ bọ́lọ̀ ti pè nínú Al-Qur'ani, inú súnà annabuwa Muhammad sallallahu alaihi wasallam, yóò ràn wá lọ́wọ́ láti lè kọ́kọ́ mọ̀ kí ni ń jẹ́ síhìrù. As-sihru lédè Lárúbáwá, wọ́n ní huwa ma khafiya wa latufa sábàbù. As-sihru ma khafiya wa latufa sábàbù. Wọ́n ní tí ń jẹ́ síhìrù ní gbogbo tí a lè sọ díẹ̀ pé nǹkan báyìí ló papọ̀ mọ́ nǹkan báyìí, àkànrí tó di nǹkan báyìí ni, sábàbí rẹ̀ ń tọ́fà kò yé wa. Nínú èdè Lárúbáwá, ìtí Lárúbáwá ń pè ní síhìrù nù. Lọ́nà míẹ̀wẹ̀, wọ́n ní lóde Lárúbáwá, as-sihru ma yughayyiru haqiqata shay. In tí ń jẹ́ síhìrù táwa ń pè ní dán lédè Lárúbáwá, òun ni tí yí bí nǹkan ti rí gan tí ó wà gbé fún wa láwọ̀ míì, láwòrán míì, tó ṣe pé ọ̀tọ̀ ní bó ti rí o, àmọ́ lójú èmi àti wọ́n gbà tá a bá ń wò ó, yọ́ jọ nǹkan míì.
Kọ́dà àwọn onímọ̀ ní inú eléyìí láti gbàgbọ́ yé ọ̀rọ̀ annabuwa Muhammad sallallahu alaihi wasallam, èyí tá annabi ní inna minal bayani la sihra, inna minal bayani la sihra. Ọ̀rọ̀ lásán gan kéèyàn sọ̀rọ̀, síhìrù ń bẹ́m̀bẹ́. Ìyẹn ni pé ní ẹlòmíì mọ ọ̀rọ̀ sọ tí ó ṣe pé ní ọ̀tọ̀ níbi nǹkan ní ti rí, yóò sì kún ní ọ̀dà míì, yóò sì wọ́ lẹ́wù míì, yóò sì dásọ míì fún tí ó wà jọ nǹkan míì yàtọ̀ fún bó ti rí gan. Ẹlòmíì ní ẹ̀bùn ká sọ̀rọ̀ débẹ̀. Irú eléyìí náà nínú èdè Lárúbáwá, síhìrù náà wọ́n pè. Bàbá ti wá mọ eléyìí nínú èdè Lárúbáwá, kí wá ní ṣẹ̀ríà Islam gan pè ní àsíhìrù? Ṣẹ́rí bàbá wo ẹ̀rí nínú Al-Qur'an al-Karim, nínú súnà nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam, àwọn tí ń jẹ́ síhìrù, kama qala al-imam al-allama Muhammad al-Amin al-Shinqiti, Muhammad al-Amin al-Shinqiti rahimahullahu ta'ala. Sheikh Muhammad al-Amin al-Shinqiti ní àsíhìrù ṣe ṣe pé ẹjẹ́ á define rẹ̀ pẹ̀lú definition kan, torí póríṣiríṣi ọ̀nà ní tí ń jẹ́ síhìrù yìí máa gbà yọjú. Wọ́n ló kú wá bẹ́tà ká wo irú àwọn ọ̀ràn tí ń jẹ́ síhìrù idán, ká wá fi wò ó pé ǹjẹ́rú eléyìí náà ṣe ń bẹ nínú tí Alkùránì àti súnà Nabi sallallahu alaihi wasallam kà kún síhìrù. Àwà ní bẹ́bá ti ríru eléyìí náà, síhìrù nù. Eléyìí náà ṣe ń bẹ ń bẹ, bẹ́bá ti ríru báyìí náà, síhìrù nù. Kọ́dà bí ọ̀jẹ́ dán ibi tí ń lọ́nu, ó lè má jẹ́ gíní, ó lè má jẹ́ dán. Lára tí Sheikh Shinqiti rahimahullahu ta'ala ńgbà táwọn ń sàlàyé ń pa ma anwa'u sihri allati biha yu'rafu sihru, àwọn oríṣiríṣi ọ̀nà wo ni tí ń jẹ́ síhìrù? Ń pé síhìrù torí ìfẹ́ máa pé idán, kí làákà ìwọ́n mọ́ máa lọ bí pé àwọn ń dán nìkan ni wọ́n ń bá wí. Àmọ́ láti sí ìlọ́ngbà tí ń bá ti sọ àwọn ọ̀nà tó ya sí yìí, a wà lè máa lo ìtumọ̀ míì lédè Yorùbá wa náà. Ẹ má bínú pé títí dìsìn Lárúbáwá Lárúbáwá là sí ń pé síhìrù síhìrù. Àkọ́kọ́ orú ọ̀nà tí Sheikh Shinqiti ní síhìrù máa gbà yọjú, òun ni ìbádàtu al-kawakib. Ìbádàtu al-kawakib. Kíyàn lọ́nà tí ó fi máa bá ìràwọ̀ sọ̀rọ̀, àbí kọ́ lọ́nà kan tí ó fi máa mú ìràwọ̀ ní tí ó máa jọ́sìn fún. Àtàrà jọ́sìn fún yìí yọ́ máa wá bẹ̀ láwọn ẹsẹ́ kan, àwọn ìràwọ̀ tí ń bẹ ń sánmà tọ́lọ̀ ní àwọn òun fi sẹ̀sọ́ fún sánmà ayé ni. Àwọn kan lọ́nà tí wọ́n fi lè máa communicate pẹ̀lú ìràwọ̀. Kọ́dà wọ́n mọ nínú àwọn ìràwọ̀ tí wọ́n máa jọ́sìn fún pé ìràwọ̀ báyìí òun làwa ń sìn, ìràwọ̀ báyìí òun ni bí Ọlọ́run tí wọ́n mú. Látàrí bẹ́ẹ̀ wọ́n máa wá láwọn nǹkan kan bí iṣẹ́ kan tí wọ́n máa bẹ àwọn ìràwọ̀ yìí náà. Gbogbo orú eléyìí tó bá ti lọ báyìí, gbogbo ẹni tí ń bá rí tí ń dẹ́rù nǹkan báyìí wò, kọ́dà bí òpè rẹ̀ ló pìdán. Àwọn onímọ̀ nínú ṣẹ̀ríà Ìsìláàmù, èyí náà ń bẹ nínú tí ṣẹ̀ríà pè ní dán, tó pè ní kíni? As-sihru. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀rí lórí eléyìí, annabuwa Muhammad sallallahu alaihi wasallam fi hadithin sahih, nínú hadithi tó lálàáfíà tó fẹsẹ̀ múlẹ̀, annabi ní man iktabasa shu'batan minan nujum faqad iktabasa shu'batan minas sihri. Annabi sọ categorically, straight and direct, man iktabasa shu'batan minan nujum. Shu'ba ní department àbí pín kan àbí section kan. Ànábì ní gbogbo orú ọ̀nà téèyàn bá fi mọ̀ nípa ọ̀nà táà fi bárawọ̀ sọ̀rọ̀, táà fi lo ìràwọ̀, Ànábì ní faqad iktabasa shu'batan mina sihr. Department kan nú àwọn department idán tí ń bẹ lọ́dọ̀ ẹ̀. Kọ́dà nú àdífì Ànábì ní záádá mà záádá, mímá tí wọ́n ń lo òkè sí ní dán rẹ̀ náà máa ṣe kíni ní ọmọ lo òkè sí. Àmẹ́já kọ́kọ́ gbà láàárọ̀ yìí pé Gbogbo ọ̀nà téèyàn bá fi ń pé a ìràwọ̀ báyìí ni ó jáde, a ìràwọ̀ rẹ kọ́ ni tó bá wà yìí, ìràwọ̀ ọmọ yìí ọ̀pápọ̀ mọ́ tí ẹ ta ló ní dánú ta ń wí bẹ́ẹ̀? Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Hadithu tó lẹ́sẹ̀ nílẹ̀ tí ò níyàn nú ni, man iktabasa shu'batan minan nujum faqad iktabasa shu'batan minas sihri. Ànábì ní gbogbo ọ̀nà ṣọ́bà lànẹ́bì wí, ìyẹn ni pé ìpín kan, ó kéré ní o, ó tóbi ní o. So ti lọ́nà kan tó fi ń lo ìràwọ̀ yàtọ̀ fún tọ́lọ̀ ní àlòràwọ̀ fún. Kí lọ́lọ́ ní àlòràwọ̀ fún? Ọlọ́run lóhun sí ìràwọ̀ ní kíni, òun ṣe lọ́sọ fún sámà, òun sì tún ṣe ní kíni, wa alamatin wa biha wa bin najmi hum yahtadun, wa bin najmi hum, àyà mi ni wa alamatin yẹn bọ̀tẹ̀já lóyún náà, wa bin najmi hum yahtadun. Ànábì Ọlọ́run ọba ní inú ta ní kẹ́ máa lòràwọ̀ fún tó jẹ́ halali, òun ni pé ní ẹ lè máa fi ìràwọ̀ rína bẹ́ẹ̀ bá ń rìn lọ́nú òkun, tí ó máa jẹ́ mọ́nà, tí ó máa jẹ́ tànà fún yín. Àmọ́rú àwọn ìràwọ̀ lílò tí mo wí fún yín bí àwọn àpèjúwe méjì mẹ́ta tí mo mú wá ní, kọ́dà ń bẹ lórí ìwé ìròyìn lónìí, ìràwọ̀ tó jáde ní lónìí, nígbò ni wọ́n bí ọ, kí ló kọ ìyá rẹ, ọmọ tó fẹ́ fẹ́ yìí, ìràwọ̀ yín ọ̀ papọ̀. Gbogbo ọ̀nà yìí Ànábì ní shu'batan mina sihr, dìpátímẹ́ntì kan nínú àwọn dìpátímẹ́ntì ìdán. Ṣẹ́rípà Ànábì náà ti já gbọ́yé sallallahu alaihi wasallam pé bíbí Sheikh Shinkiti ti wí àṣídánpọ̀, Ànábì ní shu'batan mina sihr. Torí náà àkọ́kọ́ nù tààfi mọ̀ pé ní ìtumọ̀ síhìrù ọmọ kọjá kíní, ọkọjá kíní, ọkọjá dán o. Ànábì ló wí bẹ́ẹ̀ o sallallahu alaihi wasallam. Ẹ̀rí náà àwọn ọ̀nà tí ṣẹ̀rí a pè ní síhìrù idán, káwa lè wò bẹ́ẹ̀, ó lè yé wa bẹ́ẹ̀, ó lè má ti yé wa. Òun ní alisti'anatu bil jinni, alisti'anatu bil jinni. Sẹ́mọ̀ pé tí ìràwọ̀ láwílẹ̀ kan ni? Gbogbo ọ̀nà tí èyàn bá wá sí pé ìràwọ̀ kóhun ń lò, àlìjànú ní ń lò. Bẹ́mẹ̀ yí tí ń bára wá sọ̀rọ̀ yìí, òun mọ bóhun ó ti bá àwọn àlìjànú ní gbólóhùn, kọ́dà tí ó bẹ̀ wọ́n nírú iṣẹ́ tí ọba fẹ́ wọn jẹ́ fún un. Gbogbo ọjọ́ tí èyàn bá ti ń ṣe léyìí nìna, ìran kan nínú ìran kíni, nínú ìran síhìrù, nínú ìran dán tọ́lọ́wọ̀n ọ̀yọ̀ǹda bá ti padà ká, tọ́lọ́wọ̀n ọ̀yọ̀ǹda fẹ́mi rẹ̀ tánẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam sì ní ká jìnà sí. Àwọn àlìjànú gẹ́gẹ́ bí ẹ̀rí al-Qur'an al-Karim ń bẹnu Suratul Jinni bẹ́ẹ̀, ibi tọ́lọ́wọ́ bá ti ní wa anna minna as-salihuna wa minna duna dhalika kunna tara'iqa qidada. Sẹ́rí bẹ́ mẹ́rẹ́ ti rí léèyàn yìí, òun ní àwọn alfáà tú pé ńgbà tó lúwa wí nínú àyà Suratul Rahman náà ni bẹ́ẹ̀ ni, sanafrugu lakum ayyuha athaqalan. Olúwa lẹ́yìn sákọlù méjì, ẹ̀yin ìran méjì tẹ́ láyà tẹ́ nípọn ni, ààrí tí ń gbọ́ lálìkìyàmọ̀ o. Àwọn alfáà láwọn wo? Al-insu wal-jinn. Torípàwà náà lájọra wa. Áyà yìí fi rinlẹ̀ pé bẹ́ẹ̀ tí ráwà kan tá wà mọ́sálásí yìí, tá ń pera wa kọ́lọ̀ jẹ́ jẹ́ bẹ́ẹ̀ pé mùmínì ni wá, agbọ́lọ́ngbọ́ agbàfà nẹ́bì sallallahu alaihi wasallam. Àwọn àlìjànnú náà ní mùmínì ń bẹ̀nú àwọn náà. Wa anna minna as-salihun. Àmọ́ o, bẹ́ẹ̀ tí ráwọn èèyàn míì nírú èèyàn bíi tèmi rẹ̀ yìí náà ń bò mí yàtọ̀ fún lé Ọlọ́run. Àwọn àlìjànnú náà ní wa minna duna dhalik, ń bẹ̀nú àwa náà. Ìyẹn ni pé ní kúkúrú, mùmínì èèyàn ń bẹ, mùmínì àlìjànnú ń bẹ, kèfèrí èèyàn ń bẹ, kèfèrí kíní, kèfèrí àlìjànnú náà ń bẹ. Bàbá wá ní èèyàn ń bá àlìjànnú sọ̀rọ̀, ìránṣẹ́ tí ó fẹ́ rán, kò lè jẹ́ mùmínì àlìjànnú lèyàn máa lò fún síhírù. Torí Torí pọ́pọ̀lọpọ̀ ọmọ bẹ́ẹ̀ kìí ṣe gbogbo, bó ti jẹ́ pé gbogbo èèyàn náà ní èsì èèyàn rí. Alkùránì fi rinlẹ̀ pé gbogbo àlìjànú náà kálìjànú rí. Wa anna minna salihun wa minna duna dhalika kunna tara'iqa qidada. Oríṣiríṣi ọ̀nà làwa náà pín sí, bẹ́ẹ̀ èèyàn ti pín sí. Bí mànáfìkí tí ń bẹnú ẹ̀yìn èèyàn, mànáfìkí ń bẹnú àlìjànú. Bí kèfèrí tí ń bẹnú ẹ̀yìn èèyàn, kèfèrí ń bẹnú àlìjànú. Torí náà gbogbo ẹni tí ń lo àlìjànú kó gbà pé kìí sàlìjànú mùmínì lòun ń lò. Kọ́dà ní fọ́sí wẹ́wẹ́, àwọn onímọ̀ fi rinlẹ̀ pé ní nígbà táwọn àlìjànú ti mọ̀ pé ẹni tá bá pè ní mùmínì, ìtumọ̀ rẹ̀ ní pé ń lọ àlìjànnà insha Allah. Ẹni ó bá sì jẹ́ kèfèrí, ń bo ní lọ? Ibo ní lọ? Iná. Wọ́n ní bàbá fẹ́ gbọ́ yé kí ló dé táwọn kan fi ń rálìjànú lò, ó yẹ ká wòye sí ìtàn ìpìlẹ̀ èmi àti wọ́. Nígbà tó lúwọ́ bá dá annabi Adam alayhi salatu wassalam àti yánlá wa Hawa, Ọlọ́run wá pa gbogbo àwọn màláíkà, ó pa wọ́n láṣẹ pé kí wọ́n forí balẹ̀ fún Adam alayhi salam. Nínú wọn gbà nínà àtúnṣe nù Iblis ash-Shaytan, kìí ṣe màláíkà o. Al-Qur'ani jẹ́ ó yé wa pé minal jinni, minal jinni. Àmúhùn náà ń bẹ nínú àwọn tí Olúwa bá pa láṣẹ pé kí wọ́n forí balẹ̀ fún annabi Adam alayhi salatu wassalam. Nígbàtí Ṣaitọ́ni wá rán rí tọ́kọ̀ àṣẹ tọ́lọ́hun, ó wá ti rí pé ìkọ̀ àṣẹ tọ́lọ́hun yìí yọ làbọ̀. Kí làbọ̀ rẹ̀? Òun ni pé òun di ọ̀tá Ọlọ́run. Òun ni pé òun ṣe kèfèrí sọ́lọ́run. Màsírù òun, ìpadà sí òun, ibi tó wọ́n darí ọ̀rọ̀ òun sí nígbẹ̀yìn òun níná. Ṣẹ̀tọ́ni wá ní nǹkan kan lòun kàn fẹ́ tọrọ, àdúà kan náà ló kù. Bí wọ́n Ọlọ́run ọba yọ̀ǹda, àdúà kan náà ni. Kí làdúà kan nìna? Òun ni pé mọ́jọ jẹ́ pé òun nìkan lòun ọ lọ náà. Mọ́jọ jẹ́ pé kíní, ń padà bọ̀ wọ́rọ̀ bí àlìjànnú o, àmọ́ mo ti rí pa tètè gbọ́yé nìyẹn. Nígbàtí Ṣẹ̀tọ́ni sórí ibú tán, ó wá ní kọ́mọ́jọ́ òun nìkan. Orí àrọmọdọ́mọ Ádámà tó pé torí rẹ̀ ni òun fi kó lérò àlìjánà tó ń dèrò náà yìí. Nínú wọn náà lòun ó ti kó àwọn ọmọ tí ó wà lẹ́yìn òun, táwọn ọjọ́ wà nínú ìbínú Ọlọ́run, táwọn ọjọ́ wà nínú náà, wal iyadhu billahi azza wa jal. Eléyìí làwọn àlùfáà ṣàlàyé fún wa pé bẹ́ẹ̀ bá wo gbogbo ẹni tí ń bá ń lo àlìjànú níran síhìrù yìí, ẹ máa rí àwọn kàyéfì lọ́wọ́ wọn. Ẹ máa rí kíni? Kàyéfì tí ó fi máa, tẹ́yìn náà fi máa mọ̀ ti wí pé wa anna minna salihun wa minna duna dhalika kunna tara'iqa qidada. Àlìjànú sọ fẹ́lòmíì pé máa kírun o, àmọ́ ò gbọ́dọ̀ sàlùwàlá. Ṣètọ́ni ó tún wá kàn débi pé ní kọ́dà àwọn gbapò débẹ̀ ni pé àwọn ọmọ kírun, àwọn ò sì ní ṣe kíní, àwọn ò ní lálùwàlá. Ìran àwọn ẹlòmíì kọ́dà wọ́n bá tiẹ̀ débi pé má kírun mọ́, wọ́n tiẹ̀ má ṣe kíní, má kì mọ́ rárá ni. Kọ́dà ń bí eléyìí tó ṣẹlẹ̀ tí ó jìnnà púpọ̀ nílẹ̀ Saudi, láwọn tó ru idán lọ láti Áfíríkà yà ń lọ Mẹ́kà lọ Mẹ̀dínà. Tọ́lọ́n sì ni wọ́n rí wọn gbámú bil imani thabiti rasikhi. Àwọn tó gbá wọn mú ológun. Àwọn ọlọ́pàá ayatul amri bil ma'rufi wan nahyi anil munkar. Kùránì náà wọ́n ké, ayatul Kursi, al-mu'awwidhataini náà wọ́n ká, wọ́n sì gbá wọn mú. Nígbà wọ́n gbá wọn kan mú, ilé wo ló ń gbé? Lélẹ́yìí tí ìwé ìròyìn gbé tí ò sí ọ̀rọ̀ àlọ́ ní o, kìí sí ọ̀rọ̀ àlọ́ o. Wọ́n bá ẹlòmíì pé tó bá jí láàárọ̀, in tí ó kọ́kọ́ ṣe ni pé, Allahu akbar, astaghfirullah al-azim. Al-Mushafu Sharif, Al-Qur'an al-Karim, ọ̀rọ̀ Ọlọ́run.
Lọ tẹ́ sí balùwẹ̀ rẹ̀, yọ́ wà kọ́kọ́ tọ́ sí orí Al-Qur'an al-Karim ní tọ́ílẹ̀tì. Àfá, torí bí dáń padà ń bọ̀nà ọ̀pọ̀lọpọ̀ ilé ìláwà mọ́ pé àwọn àfáànù ẹ kò gbọdọ̀ yà wá lẹ́nu. Àwọn àlìjànú tó ní àjọṣepọ̀ pẹ̀lú ìtí wọ́n ní kó wọ́n máa ṣe kíní ìtàló wọn máa ṣe nù. Ni mo fi ní ẹ gbọ́dọ̀ rí ẹni tí máa ń lo àlìjànú kèfèrí wà mínà dúnà dálíkà, ọ gbọ́dọ̀ sí nǹkankan tí ó takòtò lọ́hùn. Ẹ wá béèrè pé kí ló fà á? Òun ni pé bí ṣètọ́ ní ṣe lóhun nìkan kó wọn dá lọ iná, àlìjànú náà gọ́, àlìjànú náà ṣe kíní kọ̀ gọ́, òun ti mọ bí òun lọ, yóò sì máa dá ọ lóhùn, ọmọ ránṣẹ́ bú, yóò máa jẹ́, yóò wá dálìkìyàmọ̀, yóò máa wù ọ báyìí, wọ́n máa wà àlìjànnà lọ, òun sì ń lọ ná, kò pọ́síbù. Òun ni wọ́n ní gbogbo ẹni tó bá ṣe pé nírùran síhìrù báyìí ló ní lọ́wọ́, ẹ bá kan àbó míì nínú àwọn àpèjúwe tí mo mú wáyìí, ẹ má jẹ́ ọjọ́ wá lójú. Ní ti torí páwọn tí ń lò mínà dúnà dálíkà ni àwọn àlìjànú tí wọ́n ti kọtọ́ lọ́run, bálkùránì ti fi rinlẹ̀ fún wa pé mùmínì àlìjànú ń bẹ, kèfèrí àlìjànú ń bẹ. Ẹni ọba ti wá, gbogbo ẹni ọba sì wà ń bẹ lónìí kó gbódodo ọ̀rọ̀ yìí. Bí wọ́n bá ń pè wọ́n tí wọ́n ń dọ́ lóhùn, tí wọ́n wá ń wí fún ọ pé máa ṣe nǹkan báyìí, ní tí wọ́n ń wí fún ọ ni pé ọ gbádùn wa láyé o, àmọ́ àjọ ń lọ bìkan náà ni o. Ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kọ́dà Nàìjíríà yìí náà, irú mọ́sálù alámọ̀ yìí àti rí Nàìjíríà yìí, mọ́kẹrùn mọ́ yìí àti gbọ́ Nàìjíríà yìí. Èyí tí ó sì ṣẹlẹ̀ ní Nàìjíríà mo wí fún yín tó lákọọ́lẹ̀ tí ìwé ìròyìn gbé tí wọ́n ya fọ́tò rẹ̀, kéyàn ó jí láàárọ̀ ọmọ mùsùlùmí kó ṣe pé tí wọ́n kọ́ ní ọkọ́ máa ṣe ni pé bọba fẹ́ máa dọ́ lóhùn o, torí mẹ́jẹ̀múnu bọba fẹ́ máa ṣe kíní ká máa dọ́ lóhùn, ọkọ̀ọ̀kọ́ lọ wọ́n kàn rí ọwọ́ balùwẹ̀ ni wọ́n wá sí balùwẹ̀ yìí, wọ́n rí pé al-Mushafu Sharif, al-Qur'an al-Karim ní ń tọ̀lé lórí. Torí náà eléyìí ní ìran kejì nínú ìran tí ń jẹ́ síhìrù. Báwa mọ̀ bẹ́ẹ̀, bá mọ̀ bẹ́ẹ̀, inú ìran síhìrù tá ń pè ní dán, òun ni kéèyàn ọmọ alájọṣepọ̀ pẹ̀lú kèfèrí àlìjànú, kọ́ máa lọ́nà tí ó máa fi bẹ̀ wọ́n ṣẹ́. Kí n tó kú lórí ọ̀rọ̀ tàlìjànú yìí náà, torí pé Ọlọ́run ti ṣàánú èmi rẹ bẹ́yàn bá ti jó ń súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo nǹkan hàn sí yàn. Inú tí ẹlòmíì tí wọ́n fi mú tí ò fi rẹ́ ara rẹ̀ yọbọ́, òun ni pé wọ́n ní nǹkan báyìí ó ṣẹlẹ̀, ó sì ṣẹlẹ̀. Àbí ó sì wọlé, mo ti wọlé báyìí ni wọ́n ń pé aṣẹ́wọ̀ ọmọ lámàínú. Torí pé nínú ọ̀ràn síhìrù náà ni kéèyàn ọmọ ṣe ìdìáwú ilmil ghaib, kọmọ kóhun ma kọ̀kọ̀. Kí ni ń fà á? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ti jí ó yé wa nù hadith wa Aisha, yálà wa Aisha radiyallahu anha. Ànábì ní kò sẹ́ni kankan náà àwọn ọmọ Ànábì Adama illa wa ma'ahu Shaitan, illa wa ma'ahu Shaitan, wa shayatinu minal jinn. Ànábì ní gbogbo ọmọ Ànábì Adama pátá, Ọlọ́run fi èṣù kọ̀ọ̀kan ti èmi àtẹ̀yin. Kọ́dà nù hadith yìí, ìgbàtí ya ńlá wa Aisha gbọ́ta Ànábì wí báyìí, ọ ṣọ́ọ̀kì rẹ̀, ọ wá bí Ànábì pé, wa anta ya Rasulallah, ya Rasulallah, ìwọ jíṣẹ́ Ọlọ́run, a jẹ́ pé wọ́n náà nínú, torí pé ó ní gbogbo èèyàn. Ànábì ní naam, kódé èmi náà, mo ní jínú, mo ní ṣètọ́ni tèmi náà tọ́lọ́run dá pẹ̀lú mi. Illa anna Allaha a'anani alayhi fa aslama. Fi riwaya fa aslamu. Riwaya méjèèjì náà ní bẹnu hadith yẹn. Ànábì ní bẹ́ẹ̀ ni, èmi náà ní, àmọ́ Ọlọ́run ọba ti rìn mí lọ́wọ́ lórí ṣètọ́nù àlìjànú tèmi, fa aslama, ó ti gba Ìsìlámù. Nínú riwaya mi, fa aslamu, kò lè kó bẹ́ mi. Ọlọ́run lémi ọmọ là ní ọwọ́ rẹ̀. Ìtumọ̀ méjèèjì náà lọ bá mu. Fa aslama aw fa aslamu. Àmọ́ ń ta fẹ́ lò ń bẹ̀ yẹn ni pé bí ọba wa, ìjọ wọ́n ti bí èmi pẹ̀lú rẹ̀ ló ti wà pẹ̀lú wa. Bọ́ bá wọ tọ́ílẹ̀tì, ń bẹ pẹ̀lú rẹ̀. Bọ́ bá sùn, Ń bẹ pẹ̀lú rẹ̀. Bó travel, ń bẹ pẹ̀lú rẹ̀. Ẹ̀dàkùn, sáàsìrí rẹ̀ kan bẹ tí ó mọ̀. Ẹni ọ bá ti wá lọ́nà tí è communicate pẹ̀lú àlìjànú mi àbálìjànú rẹ̀, kò sáàsìrí mi tí ò lè mọ̀. Ẹnu kọ́kọ́ establish communication láàárín òun àti àlìjànú tí yín ni yọ́ wá sọ gbogbo biography yín fún látòkè délẹ̀. Nígbà bá ti wá wọlé àgbẹ̀, ẹmọ́ ti wulẹ̀ tí wí nǹkankan. Ẹ̀bẹ́ yìí ni ẹ̀ ń ṣiṣẹ́ ń bí báyìí. Ìyá yín ni ó kọ̀, ìyá yín ni àbí? Ìyàwó yín pupa àbí gbogbo ọ̀rọ̀ àwọn òkúrọ́ mi náà ń bẹ o, àmá àwọn mí ń bẹ tó ṣe pé hakíkọ̀tàn wọ́n mọ̀ tí wọ́n ń wí. Eléyìí náà kọ́dà àwọn àfáà súnnà ní mọ́jẹ́ ọ jẹ́ ọ́, mọ́jẹ́ ọ sí kíní, mọ́jẹ́ ọ jẹ́ ọ́. Iqtabasa shu'batan mina sihri, dìpátímẹ́ntì nínú àwọn dìpátímẹ́ntì ìdán, òun ní kíni? Al-ittisalu bil jann wal-isti'anatu bihim. Kíyàn lọ́nà tí ó fi ní communication pẹ̀lú àwọn àlìjànú, kọmọ wá lò wọ́n síbi ọba fẹ́. A máa ti sọ fúnra wa lẹ́ẹ̀kan pé ẹni tí ń bá ń lò àlìjànú kèfèrí, àlìjànú kèfèrí ni wọ́n lò síbi tí ó dá, gẹ́gẹ́ bí èèyàn kèfèrí náà. Òun ní ó wá wí fún wọn gbogbo ọ̀rọ̀ tẹ́ ma gbọ́ pé àfáà kan, kọ́dà bí wọ́n ti já àfáà tó náà wọ́n kan kíjàmọ́ ni. Ó lè ṣe pé tí wọ́n wí fẹ́ lòmínú pé ọ̀gbọ̀dọ̀ lọ mọ́sálásí o. Bọ́ bá ti lọ mọ́sálásí bó pè wà ní dọ́lóhùn mọ́. Ẹni omi tí ẹ lè má tó bẹ́ẹ̀ àbí kó jù bẹ́ẹ̀ lọ́rú èyí tí mo wí lẹ́ẹ̀kan, máa kírun o, àmọ́ ọgbọ́dọ̀ ṣe kíní, ọgbọ́dọ̀ sàlùwàlá. Wọ́n ti ẹ̀ lẹ́lòmí ọmọ kì mọ́ rárá. Naam. Okay. Torí náà bí eléyìí ti rí nù gẹ́gẹ́ bí àlàyé tí ń ṣe bọ̀ min bayani Sheikhina Muhammad al-Amin Shinqiti, pé nú àwọn ọ̀nà tá lè fi mọ̀ kí ní jẹ́ síhìrù. Ó di mélòó tí mo dákọ? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni at-takhyil, in tí ò rí bẹ́ẹ̀ kó ṣe pé lójú èmi rẹ kẹ́nìkan lágbára àti jẹ́ kó dàbí ìgbà tó rí bẹ́ẹ̀. Ṣé mọ̀ kí omi ní bẹ wájú wa yìí, kò sì ní yí padà kúrò ní omi. Ọlọ́run wá fẹ́ lómi ọyọ̀ǹda kí ṣe tọ́ ní tẹlòmí kọ́ lágbára lórí pé bọ́bá lómi yìí wọ́n sọ di erin, àbí wọ́n sọ di owó, lójú èmi àti wá sì máa rí pé kíni, a máa rí pówó ni. Àmọ́ ǹjẹ́ ó yí padà lómi rẹ̀? Kò yí padà. Ìran kan nù ran sẹ́hìrù ní tẹ́rì rẹ̀ ń bẹ nínú Al-Qur'ani Karim. Kí lè rí yíhun? Olúwa sọ̀tàn àwọn Saharatu Fir'aun, àwọn òpìdán tí Fir'aun kójọ tó fẹ́ fi takò Ànábì Musa alayhi salatu wassalam. Irú ìran dán ká yí ní lójú padà, ká máa rómi kọjọ owó, kọjọ ẹranko, kọjọ gbogbo nǹkan míì tí wọ́n bá pè fún wa. Olúwa ní fa idha hibaluhum wa isiyuhum, fa idha hibaluhum wa isiyuhum yukhayyalu ilayhi min sihrihim annaha tas'a. Yukhayyalu ilayhi min sihrihim annaha tas'a. Al-Qur'an al-Karim ní ńgbà táwọn òpìdán Fir'auna dé, àti ẹni ọmọ pa lọ́wọ́, ẹni ọmọkùn lọ́wọ́, hibaluhum wa isiyuhum, fa alqaw, òǹkàlùkù bá ń ju ti ẹlẹ́. Olúwa ní fa idha, lẹ́sẹ̀kẹsẹ̀ lójú Ànábì Musa alayhi salatu wassalam, min sihrihim, nítorí idán tí wọ́n ṣe, yukhayyalu ilayhi anna min sihrihim annaha tas'a. Ọba sì jọ bí ìgbà tí wọ́n dejò tí ń rìn, bẹ́ẹ̀ wọn ò kúrò ní ọ̀pá, wọn ò sì kúrò ní kíní, okùn tí wọ́n jùlẹ̀. Àsálkùránì náà fi rinlẹ̀ pé eléyìí ni wọ́n ń pè ní májíìkì. Èyí ò ní kíní, ò ní májíìkì. Májíìkì ni pé yọ́ jọ lójú tiyín, kìí ṣe pé ó yí padà sí omi rẹ̀. Kò yí wọ́n lẹ́nìkan gun kẹ̀kẹ́ nógò, kò sẹ́ni ó lè gun kẹ̀kẹ́ nógò. Àmọ́ wọ́n máa wò pé ìgò náà ní ó sì di kẹ̀kẹ́, ó sì tóbi débi tí òun sì fi gbé kẹ̀kẹ́ wọnú rẹ̀. Yukhayyalu ilayhi annaha min sihrihim annaha tas'a. Ẹjá mẹ́nu dó lórí eléyìí náà.
Lórí àwọn ọ̀nà tí a fi mọ̀ pé ní bàbá ń túnmọ̀ síhìrù, ó lè mọ́ túnmọ̀ kí ni ìdán nìkan. Pẹ̀lú àwọn àpèjúwe tí mo fi lélẹ̀ yìí, a ti mọ̀ pé àṣẹ tí ń jẹ́ síhìrù ọ̀nà rẹ̀ fẹ́ ọ̀tà. Mo rò pé tí mo wí kẹ́yìn yìí, ẹni ó bá ṣe pé èbó ní fi ń tú síhìrù, ní tí ó mọ̀ tú síhìrù sí nìkan nù. Ipé kíni? Àsíhìrù magic. Bẹ́ẹ̀ magic ní department kan péré ni nínú àwọn many department tí ìdán ni. Tọ̀, gbogbo orú department tí dán ọ̀bá àwa pín sí, èyí tí ọkàn àwa jù ní pé sọ́lọ̀ ń fẹ́ àbí ọ̀fẹ́. Àti àkọ́kọ́ ìràwọ̀ àti àlùjànnú àti èyí tó ṣe pé ní bó ti rí òyí padà, àmá agbára èṣù kan sọ di bí ìgbà tí ó di nǹkan míì. Gbogbo orú ọ̀nà tí sẹ́hìrù bá pín sí, kí ni ìdájọ́ ṣẹ̀ríà ń pa sẹ́hìrù? Ìdájọ́ yìí ó pín sọ́nà mẹ́ta. Àkọ́kọ́ ni, kí ni ìdájọ́ kéèyàn ó ṣe sẹ́hìrù, kó lò, kóhun gan ó lo sẹ́hìrù? Tọ̀, ọ ti wá mọ̀ tóhun tí ń lò, kí ni ìdájọ́ kọ́kọ́ yàn? Ó di mélòó? Ó di méjì. Ẹ̀kẹta ní wá rí ká ẹni nǹkan báyìí lọ́dọ̀ bàbá, kí ni ìdájọ́ kéèyàn lọ kọ̀? Gbogbo ẹ̀ náà ṣẹ̀ríà sọ. Kí ni ìdájọ́ kí èèyàn kóhun gan kó máa lo ìta ń pè ní sẹ́hìrù tí ṣẹ̀ríà pè ní sẹ́hìrù yìí? Ẹ̀ẹ̀kejì, kí ni ìdájọ́ kó tún wá wò pé ẹni ó bá fẹ́ kọ́ o, kó máa bọ̀, a fẹ́ kọ́, a lè kọ́ yẹn o. Kí sì ni ìdájọ́ ẹni tóhun náà wò pé a ìmọ̀kan ní ẹjá lọ kọ́ eléyìí náà? Sẹwárí tó rọrùn ní pé gbogbo ìdájọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí inú àyà kan náà ló wà nínú Suratul Baqara. Ta ló mú Al-Qur'an Al-Karim lọ? Ẹ bá ń sí Suratul Baqara mẹ́. Ẹmọ́ ẹ̀yin náà lẹ́ka fún àyà tó gùn ni. Mo fẹ́ kí kó wa náà kẹ́ lọ ka translation rẹ̀ ńlé lẹ́yìn lecture yìí. Àyà ìtàn Nabi Sulaiman. Alaikum salam. Okay. Eléyìí tóbi díẹ̀. Irú àwọn tá ń lo gíláàsì báyìí bàbá. Wattaba'u, àfá, ẹ bá ká. Wattaba'u ma tatlu shayatinu ala mulki Sulaiman. Àyà kèló ni ẹ wí fáwọn èèyàn? Naam. Àyà 102 nínú Suratul Baqara, ẹ kọ́ kalẹ̀. Èyí tí ẹ bá gbọ́n bí, alhamdulillah, èyí tí ó bá yé, bẹ bá délé ẹ̀yin náà lọ ka ìtumọ̀ rẹ̀. Gbogbo ìdájọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ń bẹ nínú àyà yìí.
أعوذ بالله من الشيطان الرجيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا، ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر. فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله. ويتعلمون ما يضرهم ولا ينفعهم. ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون.
Barakallahu fik.
Ọlọ́wọ́ san ilẹ̀ san dáadáa. Ẹ dákun, bí mo ti wí, áyà yìí gùn. Nínú àwọn áyà tó gùn ní Al-Qur'ani ọ̀kan ni áyà yìí. Áyà yìí kọjá ìdajì péjì Al-Qur'ani kan, áyà ẹyọ kan. A lè má láǹfààní àti túmọ̀ gbogbo rẹ̀ torí ká fi lọ ibi tá fẹ́ lọ níbi lecture. Níbi la bá lecture dé ni pé kí ni ìdájọ́ kéyàn ó pidán kó ṣe síhìrù, kí ni ìdájọ́ kọ́kọ́ yàn, kí sì ni ìdájọ́ kéyàn ọlọ́ọ̀kọ́. Ẹ̀rí ní bẹ̀rẹ̀ àyà yìí, Olúwa ní wattaba'u ma tatlu shayatinu ala mulki Suleiman wa ma kafara Suleiman walakinna shayatina kafaru. Ìpìlẹ̀ síhìrù òun l'Al-Qur'ani tú fún wa yìí. Àkọ́kọ́ pé síhìrù ọkọ̀ dáyé, àkọ́kọ́ pé idán, oògùn àti gbogbo ọ̀nà tí idán pín sí àbí tí síhìrù pín sí, ìpìlẹ̀ rẹ̀ ala mulki Suleiman. Àwọn àfọ́ ní tafsiri ní ay fi ahadi mulki Suleiman aw fi mulki Suleiman. Inú èdè Lárúbáwá, pàtàkì jùlọ madhhab al-Kufiyyin minan nuhat, àwọn gbà pé ní huruful jahri yahullu ba'duha mahalla ba'd. A lè lo àlá nípò kíni, ìlà, àbí nípò an, nípò min nínú lógánù. Bọ̀tí ńgbà táwọn afọ́n tafsiri ó túnmà rẹ̀, wọ́n lo kọ́ìdà nàhàwíyà yìí pé ala mulki Suleiman, ay fi mulki Suleiman. Torí pé àyà náà padà tú pé ànábì Suleiman náà kó mú dánwà o, ọkàn ṣẹlẹ̀ ní kíni, nígbà àjọba ànábì Suleiman náà ni. Bẹ́yìn wọn bá yéèyàn kọ́ káyà ìsísàlẹ̀, Olúwa ní wà má kafara Suleiman. Olúwa ń sọ̀rọ̀ síhìrù, ọ̀rọ̀ ọdán, ọwá ní Allah azza wa jal, ọlọ́wà ní wà má kafara Suleiman. Àmẹ́rí Suleiman ní ẹsẹ̀ kèfèrí jẹ́ o. Kí lọ́lọ́run wí fún wa? Ẹ́ wí fún wa pé sẹ́ kèfèrí ni wọ́n gbé wá òun, pé àwọn tó gbé wá o, ma tatlu shayatin, àwọn shayatinu tí ń ké idán, tí ń lo dán láyé ànábì Suleiman, walakinna shayatina kafaru, àwọn ni wọ́n ṣe kèfèrí o. Min huna àwọn alfa pẹ̀lú ẹ̀rí yìí inú al-Qur'an al-Karim, wọ́n ní kéèyàn máa pa idán, kó máa ṣerú àwọn ta wí yìí, ìmá ìràwọ̀ ní, àwọn àlìjànú nílò ní, nǹkan májíkì ní ṣe ní, kufrun min anwa'il kufr. Nínú àwọn ọ̀nà tí yẹn fi kẹ́yìn sọ́lọ̀ ní o. Torípolúwa ní wa ma kafara Sulaiman walakinna shayatina kafaru yu'allimuna an-nasa as-sihr. Ayà yìí wà straightforward. Lẹ́yìn bá fẹ́ mọ̀ kí ni ìdájọ́ síhìrù inú ṣẹ̀ríà, àyà 102 Suratul Baqara, òǹkàlùkù náà lọ́ọ̀ká. Tọ́ bàbá mà dájọ́ eléyìí hùn mọ̀ nínú àyà yìí náà láti wá rí pé à síyàn lè kọ́yàn, ò lè kọ́yàn, síyàn lè lọ́ọ́ ké, ò lè lọ́ọ́ ké. Torí pé ní ọba ké àyà yìí sí gbẹ̀yìn, àyà yìí ní wa ma unzila ala al-malakayni bi Babila Haruta wa Marut. Ọlọ́run la ṣe àdánwò kankan àwọn tí ń bẹ láyé ń gbà náà. Ara wọn màláìkà méjì wáyé, Harut wa Marut. Lọ́dọ̀ àwọn màláìkà iná làwọn èèyàn ti láwọn fẹ́ máa lọ kọ́ sẹ́rù, wọ́n sì mọ́. Àmọ́ gbogbo ẹni ọba wọ́dọ̀ wọn, wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala fala. Wọ́n kọ́kọ́ wọ́n ẹni ọba wá pé orí tí Ọlọ́run fà wá ṣe fitna, Ọlọ́run ní tó fi wá ṣe láti dá wọn kan wò. Ètò ọlọ́wà kọ́ lọ́dọ̀ wà yí o, ma yu'allimani min ahadin, wọn ò ní kọ́ ẹnìkan tí wọ́n wọ́nu ẹ̀ pé fàlá, ọ̀n súnmójú ọ̀nà kèfèrí o, má ṣe kèfèrí sọ́lọ́run o. A jẹ́ pé ní ìmá lọ kọ́ làwọn onímọ̀ fi ní àkọlù dárájà rẹ̀ ní pé haramu ni. Èyí tó kéré nínú dárájà rẹ̀ ní pé kéèyàn lọ kọ́ kíni, haramu ni. Bákan náà sì ní kéèyàn kọ́yàn, Òun nínú àwọn àgbà gbáǹkọ́gbì àfáà nínú ìmọ̀ ṣẹ̀ríà nínú Al-Qur'ani wa súnnà, arákọọ́lẹ̀ lọ́dọ̀ àwọn méjì pàtàkì nínú wọn. Àkọ́kọ́ nínú wọn ni Al-Imam Ibn Qudama rahimahullahu ta'ala. Bàbá tó ṣe kíra kíni? Ẹ́ Ibn Qudama Al-Mughni, ẹ ṣeun, Al-Mughni. Nínú àwọn tíra gbáǹkọ́gbì ṣẹ̀ríà ní kíni? Al-Mughni. Arákọọ́lẹ̀ lọ́dọ̀ bàbá onímúgíní tàbí ní Ibn Qudama. Ẹni kejì, Al-Imam An-Nawawi, Yahya ibn Sharaf An-Nawawi. Tani ọmọ Nawawi? Ọmọ Arba'ina Nawawiya. Ẹ àfáà tó ṣe náà là ń wí. Kò sí iye méjì ń bí pa àfáà tọ́lọ́run àti tànábì làwọn méjèèjì tí wọ́n sì nímọ̀ náà dépò àyè kan. Al-Imam Ibn Qudama wal-Imam An-Nawawi, àwọn méjèèjì sọ wọ́n fi rinlẹ̀ pé ta'allumul sihr wa ta'alimuhu haramun la na'lamu fihi khilafan bayna ahli al-ilm. Kíyàn ọkọ́ yàn dá o àti kíyàn ọlọ́ ọkọ́ o, kò síyè méjì lọ́dọ̀ àwọn onímímọ̀ láti jọun dàsìkò tàwọn yìí, kọ́dà lẹ́yìn tí wọn náà wípé kíni haramu ni. Àwọn mélòó àwọn tàlímọ́lọ́ sọ̀rọ̀ yìí? Alìmáàmù Ibn Qudama wal imamu An-Nawawi. Àwọn náà wá fi kún pé la na'lamu fihi khilafan bayna ahli al-ilm. Kódà gbọ́ pé àfáà mi wí mi nínú gbogbo àwọn àfáà tọ́já àfáà kí lọ́lọ́run wí, kí l'Ànábì wí, sallallahu alayhi wa sallam. Ẹ dákun, èyí ò ní ó já mọ̀ pé ẹ pàtàkì jùlọ Nàìjíríà yìí, bàbá kan bẹ mo rò pé wọ́n ló ti kú nísìnyí, tọ́ Ọlọ́run ni àwọn èèyàn lọ padà túbá. Àmọ́ bá nínú jẹ́ pé Aláàjì wọn máa ń pè, kọ́dẹ̀ nìkan sọ fún mi kọ́kọ́ mọ́sálásí májíkì nísinsìnyí jẹun. Sórí èèyàn kéru àyà yìí fún tọ́ bọ́bá ipé kọ́ mọ̀ ni mo fi ní ó ti lọ bọ́lọ́run. A sì àwọn míì náà ní kó tó padà kú, àwọn èèyàn padà ké fún ọ padà túbá. Àmá ń wí fẹ́ni tó kù láyé lónìí pé gbogbo mọ̀ àrámù ní kéèyàn ọlọ́kọ́ máa dán. Sẹ́rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ yókù bí a bá lọ kọ́ ibi ọba lò sí láàfin mọ̀ bọ́yá yóò rí bínú Ọlọ́run bẹ́ẹ̀ àbí yóò rí ìyọnu. Àmọ́ kọ̀sọ́nà ìyọnu Ọlọ́run bí kéèyàn ọlọ́kọ́ síhìrù. Ní tí n fi ń sọ ní pé kéèyàn wá pẹ́ lómi wá pé a fi ṣètò Ọlọ́run náà ni. Àì gbé Ìsìlámù ga ni. Kò sínú ọ̀nà gbé Ìsìlámù ga o. Àwọn àfáà ní ìmọ̀ kan tí ò ní pé bóyá mo lè lò ó mú dáadáa. Ẹ̀mùkẹ́ bí i bá kọ́ engineering nísìn, ó lè lò ó dáadáa, ó sì lè lò lọ́nà tí ó dá. Àbí? Gbogbo ọmọ bó ti rínú illa sihr, àfi máa dán o. Ní títorí pé Al-Qur'ani sọ pọ́nbélé ni, wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur. Ẹ dákun, Ọlọ́run ní jára dánwò bẹ́ gbogbo ọjọ́ tó mọ́ bá gbé admission wá ilé, torí pé bóyá kéde Nàìjíríà nísìn wọ́n ti ń ṣe ní yunifásitì, àwọn èèyàn ń gba dìgírì nínú dán. Èyí tí ọ̀dà Ọlọ́run ò ní jẹ́ ó dé, àmọ́ ti wà láyé tí àwọn èèyàn apply tí wọ́n sì fún wọn ládmission pé ìdán lọ wá kọ́. Kéyìn wọn mọ́ rújú ọmọ mùsùlùmí. Aya 102 nínú Suratul Baqara, kò sínú ẹ̀kọ́ tọ́mọ mùsùlùmí lè kọ́ ò, kò sì sínú mọ̀ tí mùsùlùmí kan lè pé mi náà mọ̀ ẹ̀jẹ̀ nǹkan yà. Òní Ibn Qudama wí ni, òun ni al-Imamu An-Nawawi rahimahumullah. Gbogbo ẹ̀ náà lórí tí Al-Qur'an al-Karim sì wí, òun náà méjèèjì náà gbẹ́sẹ̀ lé. Bàbá wa mọ ọ̀nà tí séhìrò pín sí, a sì mọ̀ dájọ́ rẹ̀. Mo wá fẹ́ lọ bí èyí tí mo wí ní àkọ́kọ́ ní níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé àwọn nǹkan wo ní ó fara pẹ́ síhìrù tó ṣe pé kọ́dà lil asaf inú tó bá nínú jẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwùjọ wa ńlẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ti wí, àwọ̀ orí pé síhìrù là ń ṣe. Bẹ́ẹ̀ nínú ṣẹ̀ríà ọ̀nà kan ní shu'batan min shu'abi sihr. Ara àwọn ọ̀nà yìí kábára wa sòdodo ọ̀rọ̀.
Òun ní gbogbo ọ̀nà téèyàn ọba fi máa pé mọ́mọ́ ọ̀la, mọ́mọ́ tí ó ṣẹlẹ̀ lọ́la. Wọ́n a máa pè ní ẹni tí ń bá ń síbẹ̀, wọ́n a pè ní káhínù lédè Lárúbáwá, wọ́n a pè ní àrọ́fù. Méjèèjì lànẹ́bí wá kójọ sínú hadithi kan. Annabi sallallahu alaihi wasallam ní man ata káhìnan aw arrafan lam tuqbal lahu salatun 40 yawma. Wa fi hadithin akhar man ata kahinan aw arrafan wa saddaqahu faqad kafara bima unzila ala Muhammadin sallallahu alaihi wasallam. Kọ́tẹ̀ tó kàn yíò, Olúwa sọ nínú al-Qur'an al-Karim, wa indahu mafatihul ghaibi la ya'lamuha illa huwa. Olúwa nínú àwọn tóun fi ń jẹ́ Ọlọ́run, tóun ò sì gbà kẹ́nìkan bá òun dù ú, òun ni ma kọ̀kọ̀. Wa indahu mafatihul ghaib la ya'lamuha illa hu. Yọ́ dáa fẹ́nìkan, kò ní dáa fún. Ìrìn àjò tí ń lọ yìí yóò mú rere wá, kò ní mú rere wá. Nǹkan báyìí tó fẹ́ dáwọ́lé ya yóò dá, kò ní dá. Ọlọ́ni ẹ̀fì yíò lẹ̀ fún mi. Ẹ̀rí tẹ́yìn ó ṣe, mo ti rán ànẹ́bì sí yín. Kí lẹ́yìn ó ṣe? Olúwa náà mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ èèyàn, ẹ̀rù ọmọ bà wá láti rọrí wọ ìta àmọ̀tẹ́lẹ̀. Kí lọ́lọ́run wá nígbà nẹ́bí ojíṣẹ́ bí mi rẹ̀? Ó ní ó ṣe istikhara. Ìtumọ̀ istikhara ni pé bẹ Ọlọ́run kó bọ́ sẹ̀sà. Istikhara yẹn ni pé bẹ Ọlọ́run kó bọ́ ṣe kíní, kó bọ́ sẹ̀sà pé kíní yọ dá o àbí kò ní dá o. Ọlọ́run dákun bá ń sẹ̀sà ìtọ́ bá dá ń bẹ́. Kí n ṣe kíní yìí o, kí n má ṣe o, Ọlọ́run dákun bá ń sẹ̀sà ìtọ́ bá dá. Èyí tọ́lọ́run rán nẹ́bì sẹ́mi àti wọnú o, sallallahu alaihi wasallam. Ẹ̀rí gbogbo ẹni ọba wá pa eléyìí tí tó ṣe pé lọ́wọ́ ní mọ̀wùlẹ̀ bí Ọlọ́run, àwa gan sọ fún ọ bí ọ̀dà bí ọ̀dà. Kọ̀sọ́nà mẹ́, àrínú ràwọ̀, àrínú omi, àrínú yẹ̀pẹ̀, àfitẹ̀sùbá wò ó. Ẹ̀dàkùn ẹja pàtí. Olúwa ní wa indahu mafatihul ghaib la ya'lamuha illa hu. Inú tọ́lọ̀wọ̀n ọ̀fẹ́ ká báwọn dù, òun nẹ̀ máa kí ní ó ṣẹlẹ̀ lọ́la, bó lọ́la ó ti rí. Ó ti wá burú débi pé kọ́dà lórí ìwé ìròyìn nísìnyí, wọ́n ń yẹ ọjọ́ tí wọ́n ń jọ wọ́n bí yẹn, déètì tí wọ́n bí ọ, nǹkan báyìí lọ dà láyé, ẹ̀ sì bọ́mọ mùsùlùmí náà ń bẹ̀ kẹrin. Ẹ̀dàkùn ẹja jìnà sí. Kí n padà sí tí mo wí ń pìlẹ̀ lẹ́ẹ̀kan, àwọn ọ̀nà wọ̀nyí àwọn Abu Jahali, Abu Lahabi, kọ́dà àwọn ò ṣe mistake mẹ́. Abu Lahabi èwo sẹ́, Abu Jahali èwo nǹkan wò, ọ gbà pé Ọlọ́run ọba ìtọ́ bá ní yóò ṣe náà ni ó ṣe. Ẹnu pírọ́blẹ́mù táwọn ní ni pé a ṣe wá máa sin Ọlọ́run kan, já máa sin àwọn kéékèèké yìí náà láwọn òòṣà. Òun lọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé ọba nínú jẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí ọmọ ṣe lánàtù láyà láàbí jálẹ̀ àbí láàbì. Ọlọ́run má jẹ́ ó jẹ́ pé Abu Lahabi ó tún gba wájú rẹ̀ lálìkìyámọ̀ o. Torí pé Ọlọ́run ti sọ fẹ́mi rẹ̀ ìbẹ̀nú Al-Kùránì bẹ́ẹ̀ pé kọ́dà ń pa ọ̀nà ìmọ̀ ẹmọ tí ń jẹ́ rùbùbíyà ni pé àwọn tọ́lọ̀ ní ẹfí ilẹ̀ fún mi, èmi ní ń ṣe. Ìtumọ̀ tọ̀hídù rùbùbíyà nù. Pé ẹ fi àwọn sẹ́kàn lẹ̀ fẹ́mi Ọlọ́run pé mi ní kíni, ẹ gbà pé mi nìkan mo lè ṣe. Nínú rẹ̀ òun ni pé ẹni ọmọ̀lá Ọlọ́run ní ẹ gbà pé mi nìkan ni, ẹ fi ilẹ̀ fún mi. Ẹ dákun, gbogbo ọ̀nà tí èèyàn bá fi ń bọ́ Ọlọ́run du eléyìí, ewu ni o, ewu ni o. Tọ̀, èyí òun tẹni tí ń bọ́ Ọlọ́run dù, ìwọ tó ń lọ bá ńkọ́? Tí yín lànẹ́bì sọ ni, ànẹ́bì ní ẹni ọba lọ bẹ́ nìkan pé bá ń yẹ̀ wò. Ẹ̀sì mẹ́jà tanra wa, òun mo wí lẹ́ẹ̀kan. Ànẹ́bì ò pé bí wọ́n bá fi tẹ̀sùbá yẹ̀ wò dáa. Àbí àkọ́dà wọ́n sí wúlò nǹkankan, Kùránì náà wọ́n sì fún yàn báyìí, wọ́n wá ní dàníyàn sí. Ànẹ́bì ò wí bẹ́ẹ̀. Ànẹ́bì ní gbogbo ọ̀nà téèyàn bá fi lè kílèmù pé mọ̀mọ́ kíni, arraf, mọ̀mọ́ tí ó ṣẹlẹ̀. Tọ́ bá fi lọ bá, ànẹ́bì ní ọmọ kírun fógójì ọjọ́, Ọlọ́run sì nígbà. Ìrùpa gbọ́. Man ata kahinan Aw arrafa, gbogbo rẹ̀ ni tí ó jókòó pé wá wò bí ó ti bí ọ́dà bí kò ní dá. Ànábì ní gbogbo ẹni ó bá lọ bá o sọ lọ bá náà, ọ gbọ́dọ̀ má kírun, Ọlọ́run ò sì ní gbà fógójì ọjọ́. Kò gbọ́dọ̀ má kí o, torí kọ́rọ̀ làákà ẹlòmíì dorí kodò pé kún ọmọ wulẹ̀ kí ńgbà tọ́lọ́run ò ti ní gbà. Sọ ọmọ bí kí wọ́n láwọn fẹ́ pọ́nísì yẹn bí iṣẹ́ ìjọba pé ẹgẹ́ sálárì ìjọ 10, ọwá lòun ò tẹ̀kú ní wábi iṣẹ́ ń gbòsè pé wọ́n gẹ́jà sẹ́gbẹ́ yóò jíyà kún pọ̀mọ̀pọ̀ méèdè bó ti rí gan-an bọ́ bá wá kí wọn wá dáràn gbáà, ọ gbọ́dọ̀ má kí o sì ní ní ládàá pọ̀ kírun ogójì ọjọ́. Ẹ̀lákùn sí ìwọ̀n ò tó bá ní lẹ́rù? Kódè ìtọ́ tí ẹwà burú jù bẹ́ẹ̀ lọ ń bẹ́nu hadithi ní pé fásọ̀dákọ̀wú bọ́ bá tí ẹwà gbà pé bó ti rí bó ti ní orí òun náà lórí àsó ti gbòun gbọ́ná, faqad kafara bima unzila ala Muhammad, ó ti sàìgbàgbọ́ sí tá Nábì gbé wá. Torí náà ẹ dákun, nínú àwọn ọ̀nà tó fara pẹ́ ń tà ń wí òun nù ó táwa lè má kàákún, táwọn bó májíkì, táwọn bá wọn òkú dán irun táwọn tí wọ́n kó sínú ẹ̀ náà làwa náà ń kó sí. Bàbá ń bọ́ lọ́run ó du ìmọ̀ ọ̀la torípó lòun lòun ní ẹ̀sì fílẹ̀ fún un. Ọlọ́run sì ṣàánú wa kò pé ọmọ náà àbáyọ wá fún wa pé sẹ́rù ń bọ̀ ni ànẹ́bì kọ́ wọn kọ̀kọ́ wa jù báwọn lọ. Díẹ̀ yìí tá ànẹ́bì kó èmi rẹ̀ wọn ó tó ọ níta ń wí nù. Àmẹ́rí ogbó a máa wá lọ́rọ́ lọ́rùn Kùránì wọ́n máa sí ńjòlá nẹ́bì sí irú Kùránì bẹ́ẹ̀. Kọ́dà tẹ̀sùbá nìkan wọ́n ló ńjòlá nẹ́bì lówó ẹ̀, kọ́dà omi làwọn ló ńjòlá nẹ́bì lò ó. Kò sí kankan tá nẹ́bì lò ń bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Àwọn tó sì kéwú lọ́dọ̀ ànẹ́bì tọ́jọ́ ga wa lẹ́yìn ànẹ́bì, àwọn náà ṣe kíní, àwọn náà lò ó. Bàbá fẹ́ jọmọ lẹ́yìn ànẹ́bì tààrà, ẹ̀dàkùn tó tó àwọn Abubakri, tó tó àwọn Umaru, tó tó Usmanu, tó tó Aliyu tí wọ́n fi dọ̀gá fún wa, òun ni ojú tó àwà náà. Nínú tọ́jọ́ shu'batun min shu'abi sihri tá a lè mọ́mọ́ tẹ́wulẹ̀ máa wá bú bàbá kan májíkì kan àbí kíní kan tẹ́ẹ̀sì yàtọ̀. Òun ni arruqya al-muharrama wa tama'im ash-shirkiyya. À ń wí nǹkan kan wújẹ́wújẹ́ lẹ́nu, à ń de nǹkan ní pépà, à ń wí gbogbo èyí tó bá ti mú ṣíríkù lọ́wọ́, tó mú ẹbọ ṣíṣe lọ́wọ́, naw'un min anwa'i as-sihr, nínú àwọn táwọn onímọ̀ kàkọ́ na ìdánni o. Ẹ wá rí pé mo fi kọ mọ́ sí torí pé àlè ọlọ́mọdé awí tọ́lọ́run ò wí. Ọ̀rọ̀kọ̀rọ̀ ní pé ẹ̀dẹ́rùbà àwọn èèyàn kún ibi Ọlọ́run bá ní adẹ́rùbà wọn mọ́ ní kádẹ́rùbà wọn mọ́, èyí tí ọ̀ bá ní adẹ́rùbà yàn, àfáà kan bá lóhun dẹ́rùbà àwọn èèyàn tọ́lọ́run ò dẹ́rùbà wọn, òun náà jẹjọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rí pé mo fi kọ mọ́ sí, mo ní tọ́ba ní kíni, tọ́ba ní ṣíríkù nù, torúkọ ànábì ló wí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. À ń pè sọ̀hábì ànábì kan sallallahu alaihi wasallam, nínú àwọn sọ̀hábì ànábì radwanullahi alaihim, à ń pè ní Awfun ibn Malikin al-Ashja'i radiyallahu ta'ala anhu. Awf ibn Maliki lọ gbọ́ àdífì, ẹjẹ́ kọ́kọ́ kí àdífì yẹn káwa náà bẹ̀rẹ̀ láti bẹ̀. Ànábì dìde ń jọ́ka, ànábì sọ fáwọn sọ̀hábì rẹ̀ pé ẹgbọ́ o, inna ruqa wat-tama'ima wat-tiwalata shirkun. Inú téèyàn fi lè ṣẹbọ pẹ̀lú Ọlọ́run tí gbogbo ìran àwẹ̀ nǹkankan tí ò ní nítumọ̀ mọ́, ìtumọ̀ ṣíríkù nù o. La in ashrakta la yahbatanna amaluka. Ẹbọ máa ba ìran àwẹ̀ ájì máa bàjẹ́ ni. Tọba ti dá nǹkan pọ̀ mọ́ Ọlọ́run, gbogbo iye ìrun tí ọba kí, ta ló wí bẹ́ẹ̀? Olúwa ni o lọ́ọ́ ké inú Al-Qur'ani pé wọ́n sì fún ọ. Olúwa ní la in ashrakta, bọ́ bá ti fẹ́ bọ́ kúnrọ̀ rẹ, la yahbatanna amal, gbogbo sẹ́yù tó ṣe òun ọba jẹ́ ni. Ọlọ́mọ bá ṣe wá jẹ́, mọ́jáwa náà fọwọ́ síṣẹ́ ká fẹsẹ̀ dánú. Ànábì wa ní ẹwà o, ẹlẹ̀ mọ́ pé nínú tí bá ṣẹ́ jẹ́, tí bá àwọn àwẹ̀ ájì nǹkan kan jẹ́, tá ń pè ní ṣírùkù. Ànábì ní ẹjẹ́ nǹkan mẹ́ta fún yín lónìí. Arúkọ ẹ máa wí nǹkan kan wúyẹ́wúyẹ́ kan lẹ́nu tá a máa ti ń wí, Ànábì ló wí bẹ́ẹ̀.
Wàtàmáyìm, kéèyàn máa wé nǹkan, Ànábì ló wí bẹ́ẹ̀. Wàtíwàlà tí alárúbá ń pè ní tíwàlà ní àwa ń pè lóògùn fẹ́ nìsìn, ògùn fẹ́, pé a sóògùn fẹ́ fún láàrin. Ànábì ní ṣíríkún, ẹbọ ni. Ànábì ní gbogbo ọ̀ràn mẹ́tẹ̀ẹ̀ta yìí kíni? Ẹbọ ni o. Awf bin Maliki wá gbọ́, àyà wá kà pé à èmi ní nǹkankan tí ma wí lẹ́nu. À ọba gbọ́dọ̀ Ànábì lọ sallallahu alaihi wasallam pé ya Rasulullah, mọ́ gbọ́n tẹ́ wí o, àmọ́ inna kunna nuraqi fil jahiliya aw nurqi fil jahiliya, àwa máa ṣe rúkíyà o, mọ́ ní tí ma wí lẹ́nu tá ń pè ní rúkíyà ńgbà tí Ìsìlámù tí pé ní tí mo fi níbi Ọlọ́run bá wí ma làwa náà wí ma nù o. Ànábì kí ẹgbẹ́ kí lànàbì wí fún jọun, Ànábì wí fún Awf radiyallahu anhu pé àrídù alayya ruqakum, ẹjẹ́ ń gbọ́n tẹ́ wí. Àrídù alayya ruqakum, in tó lóun wí wọn Awf àtàwọn míì náà ẹwà wí wájú mi kí n máa torí pé la ba'sa birruqa ma lam takun shirka, la ba'sa birruqa ma lam takun shirka. Ìjẹnu wúyẹ́wúyẹ́ nìkan kọ́ burú, in tó burú lẹ́bọ́. Torí náà ìwí nǹkan wúyẹ́wúyẹ́ ma lam takun shirka, bí ó bá ti lọ́rọ̀ ìdá nǹkan pọ̀ mọ́lọ́run ná, la ba'sa, kò burú. Ànábì ló wí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Òun làwọn onímọ̀ náà ṣe máa wí, mo ti wílẹ̀ kan ni pé irú gbogbo tíyàn bá ń wí lẹ́nu ẹ, à ń gbóró àkekèé ni, à ń gbóró ejò ni, ìwọ náà tọ ìmáàmù mọ́sálásí yóò súnnà lọ, àárí kọ̀sá nẹ́bì láyé mọ́, ibi tí ó ti ṣe àárí burúkú àti ẹnu pẹ̀tọ̀ ẹ̀dàkùn wọn ní àwùfù lọ kérúkíà rẹ̀ fà nẹ́bì, ẹjẹ́ mi náà wí tí ń wí fún yín. Kóhun kí ìmáàmù wọn súnnà wá sọ gbà la ba'sa birruqa ma lam takun shirka, èyí tẹ́ ń wí yóò burú, èyí tẹ́ ń wí burú. Ọ̀pọ̀lọpọ̀ yìí táwà ń wí wúyẹ́wúyẹ́ lẹ̀ yóò bá yìí burú, èyí tí ń jò dòdò ọ̀rọ̀ nú bàbá ní tán rẹ ni. Àmọ́ kámọ́sáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ bá nẹ́bì ti wí, àfá náà wí, bàbá ní kankan tó ń wí tọ́ àfáà súnnà lọ pé n táà sí ma wí ní kó wọ́n wá fojú Al-Kùránì àti súnnà wò ó gbà tí ọ̀sá nẹ́bì láyé mọ́ tí a ó fún lọ bá nẹ́bì sallallahu alaihi wasallam. Torí pé n tẹ́ fi mọ̀ pé kìí ṣe gbogbo jẹnu wúyẹ́wúyẹ́ ló burú. Ọ̀kan náà àwọn sọ̀hábí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, hadith Abi Sa'id al-Khudri radiyallahu anhu, àwọn kan pè pé baálẹ̀ ìlú àwọn yìí àkekèé tá o, gbogbo nǹkan làwọn lò sí kò lójútùú o, sọ ọmọ tẹ́yàn máa wí olóhun mọ́. Àmọ́ àwọn aráàlú yẹn wọ́n ti ṣe nǹkan kan tẹ́lẹ̀. Àwọn sàábí Ànábì ní ẹ̀dàkùn arìnrìn àjò afẹ́ jẹun àlóúnjẹ wọn ní àwọn olóúnjẹ táà fún èèyàn yà yìí. Àwọn náà wá ní ẹmùyẹ báyìí wá, àwọn náà jẹun ká tó lè rí rúkíyà sí. À ń bọ̀ wá bí yíò sí èèyàn lè gbowó fún rúkíyà, ẹ̀rí rẹ̀ nu. Àmọ́ lọ́nà wo lèèyàn gbà? Bọ̀tí tá fẹ́ ló ń bí ni pé nínú hadithi yìí, òun náà máa ké fatafata, ń ké jẹ́jẹ́ ni. Ọgbọ̀n ọ̀ràn rúkíyà wọn máa ṣe kíni, ọmọ ké jẹ́jẹ́ náà ni. Lànẹ́bì fi ní àríbú alayya ruqakum. Nígbà wọn wá ké, Ọlọ́run sì gbà bẹ́ẹ̀. Ẹni àkekèé ta wọ́n ní bígbà tí wọ́n so olókùn tẹ́lẹ̀ tí wọ́n sì tú okùn ní lọ́bá dìde wúyà pé a ó ti lọ. Wọ́n wá bí ẹni gbé kí ló wí, ó ní wallahi òun ò ké ju Suratul Fatiha lọ. Ìwọ náà bí ọba fọlọ́run rẹ̀ sí ọba ń bẹ́, ìmánì ní jẹ́ bẹ́ẹ̀. Ó lóun ò ké ju kíní, òun ò ké ju Suratul Fatiha lọ. Ó tún dọ́dọ̀ Ànábì náà, ó tún rìpítì ẹ̀ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Wa Ànábì ń ké nǹkan mi o. Suratul Fatiha, AlhamduliLlahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, pẹ̀lú ìmánì tó rinlẹ̀ bí òkè. Torí náà ẹ̀rí nù wípé ìjẹnu wúyẹ́wúyẹ́ bí ó bá ní kíní, bí ó bá ní ṣíríkù nú, kò burú. Àmọ́ kí o tó wọ́kọ́ ma dájọ́ láàrin ara rẹ̀ gbé ìtẹ́mi wí yóò burú. Bí a ó fò ti já àfáà tó ń jọ náà, gbogbo sọ̀hábí Ànábì làfáà àwọn èsè òpè. Àmọ́ síbẹ̀ ọlọ́ọ̀bá Ànábì sallallahu alaihi wasallam pé Ànábì sì ní kéèké ń gbọ́.
Torí náà ìwọ náà lọ bá fún súnnà mọ́sálásí rẹ̀ àbádúgbò rẹ̀, kọmọ ìpé tó ń wí tí ó kó bọ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Tọ́ àtàmáì ìwé nǹkan ṣe rí ẹtí mọ́ tí mọ́ gbà lérò pẹ̀lú ìwé nǹkan, ìyẹn ni pé ká kọ nǹkan nínú tírà, káwá káwé lówú, ká dì báyìí. Àkọ́kọ́ tí a gbọ́dọ̀ tinú láti sọ ni pé ànábì ò wé rí, sallallahu alaihi wasallam. Ànábì ò ṣe gíní, kò wé rí. Challenge nínú mọ́sálásí Muawiya bin Abi Sufyan, ẹni ọba ládìí ẹyọ kan pa ànábì wé tíra rí kó já gbọ́, kó fi ṣàánú wa nítorí tọ́lọ́. Ànábì ò wé rí. Torí ogun tẹ́ padà máa gbọ́ pé àwọn àfáà ní bí yẹn bá wé Kùránì nìkan ní kò burú, bí yẹn bá kan wé nǹkan míì ní ọ̀dá. First class rẹ̀ ní pé sànẹ́bì wé rí. Ànábì ò wé rí. Èyí ń lọ dáa jù, ló mú ọ free lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọ̀nà àdúrà kò sí tó sí ànẹ́bì tá ànẹ́bì ọ̀ládùá àti máa ṣe. Mo ti ṣe lecture rí nípa zikiru ọ̀dọ́ à pé mùsùlùmí tí ó bá mọ béèyàn tí súnmọ́ Ọlọ́run, tí pe Ọlọ́run, tí ṣàdúà, kìí ṣe mùsùlùmí gidi. Àmọ́ wọ́nà téèyàn máa fi pe Ọlọ́run là ń wí. Ẹ̀rí ìmọ̀ hàn kan máa wé, máa wé. Èyí táwọn àfáà ní nínú àwọn àfáà náà ni ara àwọn àfáà tó pọ̀ tí wọ́n ní àà nígbà nẹ́bí ò ti bá jẹ́ débi kó wé, wọ́n náà má wé. Àwa rí náà, bọ́bá yìí pé ẹnu ó kọ Ọlọ́run nìkan, ọba yìí pé kíni, ẹnu ó kọ Ọlọ́run nìkan lọ́kọ́ bẹ́ẹ̀, lábáṣà. Ìmá yóò fáwọn èèyàn pé ẹ máa gbọ́ túnmọ̀ lábáṣà yé o. Ìtumọ̀ lábáṣà ẹnìkan ọ̀pọ̀ gbà ládàbọ̀ bá ṣe o. Ìyẹn ni pé tọ́ o lè má ní problem wájú Ọlọ́run. Ìtumọ̀ lábáṣà